Ètò ìfinijoyè ọ̀hún tí ó wáyé ní ààfin ti Olówu ní Òkè Àgọ́ Òwu, Abẹ́òkúta, níbi tí àwọn ènìyàn jàǹkànjàǹkàn ti péjú pésẹ̀ tí wọ́n ti darapọ̀ mọ́ ẹbí olóyè tuntun náà láti ṣe àjọyọ̀. Balógun ìlú Òwu, ààrẹ orílẹ̀-èdè wa tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ṣojú Olówu ti ìlú Òwu, Ọba Adégbóyèga Dòsùnmú, láti ṣe ayẹyẹ ìjáwé oyè. Ó sì rọ olóyè tuntun náà pé kó má ṣe já àwọn ènìyàn rẹ̀ kulẹ̀, ṣùgbọ́n kó lo ìrírí rẹ̀ láti mú ìdàgbàsókè bá ìlú Òwu. Olúroko ti Ẹ̀rùnmú tuntun náà, Olóyè Abdulwaheed Ayọ̀adé Adéòtán, ṣe ìlérí láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn tó lẹ́ẹ̀kan láti mú àyípadà rere àti ìlọsíwájú bá ìlú Òwu.
Ẹ̀rùnmú ti dúró gẹ́gẹ́ bí ìlú kan tá a ti ready fún iṣẹ́ tẹ́lẹ̀. Nígbà tá a dẹ̀ ti wá ní olórí báyìí gẹ́gẹ́ bí ọba, torí ó roko Ẹ̀rùnmú, ọba Ẹ̀rùnmú ni. Gbogbo àwọn olóyè bí a tó bí 20 a ti wà lórí ilẹ̀ pé yes, a fẹ́ fún wọn support ká lè rí rightful place wa ní Òwu Kingdom, ká dẹ̀ lè gbé ìlú Ẹ̀rùnmú kó lè tẹ̀síwájú sí i, kálàáfíà wọ̀lú.
Lẹ́yìn náà ni ayẹyẹ ọ̀hún wá ṣídìí bọ́ sí ààfin olóyè tuntun ọ̀hún tí ó wà ní ọgbẹ́ Abẹ́òkúta, níbi tí wọ́n ti ṣe ayẹyẹ ìgbàlejò. Àwọn agbègbè tó wà lábẹ́ ìlú Òwu ní Àpòmù, Àpọ̀ àti Ẹ̀rùnmú, Abẹ́òkúta.